Dignity as a girl.
The school advocacy on gender-based violence is one of the events lined up by the Office of the Wife of the Lagos State Governor to commemorate this year's 16 Days of Activism against sexual and gender-based violence across the state. In Lagos, Musa Toliat, NTA News.
Governor Babajide Sanwo-Olu says more youth development initiatives have lined up to help the younger generation actualize their potential and contribute meaningfully to the development of the state. He made this known after inaugurating Nigeria's largest student arcade, Nigeria, at the University of Lagos. The report.
The student ovation that greeted the arrival of Governor Babajide Sanwo-Olu set the tone for an event that is centered around youth development initiatives. Although the governor was in Lagos State University for a different engagement, he had carefully factored the welfare of the students into his visit to the state institution. The inauguration of the largest student arcade in the country was one of the packages meant to delight the students. Executives of the student union government simply described Sanwo-Olu as a youth-centric governor.
We humbly request Your Excellency, Mr. Governor, to help provide in similar manner the following. 1. Completion of the school hostel project. Improved power supply, maintenance of all street lights to ensure they continue working.
Your leadership has spoken, both Mr. Speaker and the President of the Student Union. We have taken the words very seriously and we are going back to go and implement them. We talk around a few things that need to come to play in this facility.
They, however, announced that students of the state-owned tertiary institutions have resolved to join Governor Sanwo-Olu for a proposed work for peace and stability scheduled for December in the state. In Lagos, Musa Toliat, NTA News.
That program was held at Lagos State University. We'll go on a short break and be back after this time out.
How to make a perfect bowl of love? A perfect blend of taste that brings every ingredient to life. The fusion of different spices. The unique aroma that rejuvenates your senses. The heartwarming deliciousness and the satisfaction that comes from every bite, which makes you say, I love my Indomie. How to make a perfect bowl of love? A perfect blend of taste that brings every ingredient to life. The fusion of different spices. The unique aroma that rejuvenates your senses. The heartwarming deliciousness and the satisfaction that comes from every bite, which makes you say, I love my Indomie.
Thank you for staying with us. You are still watching NTA Lagos Channel 10 News. The Obafemi Awolowo University Ile-Ife has formally launched its Advancement Foundation as part of activities to commemorate the institution's 60th anniversary. Jessica Moses reports that the event also featured conferment of awards on 60 distinguished alumni of the university.
The Obafemi Awolowo University was one of the three universities established in Nigeria between 1961 and 1962. The mission was to nurture a teaching and learning community, advance frontiers of knowledge, engender a sense of selfless public service, and add value to African culture. The launch of Great Ife Advancement Foundation, the Vice Chancellor noted, will help to reposition the institution to meet up with 21st century standard as obtainable in other climes within and outside Africa.
Great Ife Advancement Foundation, which is empowered to accept donations and gifts from members, groups, corporate bodies, or individuals, will help to sustain the legacy of Great Ife by coordinating financial intervention and other types of support in the face of inadequate and limited resources from the federal government. We therefore appeal to you to generously contribute to the foundation.
The Chief of Defense Staff, Chairman of ICPC, were among the 60 distinguished alumni of the university that were awarded on the 60th anniversary.
I see the challenges of the future in my university. Nobody anywhere in the world will come to Nigeria if they are not Nigerians who will develop Nigeria for us.
Very gratifying that out of the many distinguished persons who have graduated from the university in the past 60 years, that one was found worthy to have been selected.
My advice to the upcoming students, those who are there now and even those who have graduated, is for them to sustain the effort and to keep working hard and to also believing in our nation, because it's your contribution, my contribution, that together we aggregate to the nation that we so desire.
Yes, there is government subvention. You know that government subvention cannot go any far. So they needed assistance like we are doing today to be able to sustain everything they are doing.
The institution, which commenced as the University of Ife, was renamed Obafemi Awolowo University on the 12th of May 1987 in honor of one of the founding fathers, Chief Obafemi Awolowo. In Lagos, Jesuton Moses, NTA News.
The 1967 to 1971 Old Student Association of Jubril Martin Memorial Grammar School has renovated a block of building and also launched an e-library to ease learning for the students. Ometere Chiedu tells us more.
From now on. Takbir.
In recent time, the world has been battling COVID-19. It has affected every facet of human life, including education. This justified the idea behind the launch of an e-library to enhance learning among the students by the Old Student Association of Jubril Martins Memorial Grammar School. The application of e-learning will promote efficient, effective, and productive way of teaching. This will also help students and teachers with unlimited access to information.
The mega amount that student pays because it's a mission school cannot do all. So we believe we hold this school something, because our being something today was molded by this institution. And we know that the importance of giving back to such school so that we can breed people who are even better than us.
The position of your parents can be likened to the position of your alma mater. That means you must be respectful to your alma mater. Because when you were nothing, Allah created us in such a way that there will be a time when you will be helpless. Everything will be done for you. So that time, it was your alma mater that was taking care of you when you knew nothing. So the art of giving is for you to get back from Allah in manifold what you might have given to other person.
The administrator of the school applauded the set for their kind gesture, adding that the school will continue to ensure that quality education is passed on to the students.
The environment must be conducive. The materials and equipment must be there. And then we must place strong emphasis on the training and retraining of teachers and other hands that are involved in imparting knowledge to the students.
It was also time for the association to celebrate its 50th anniversary.
Barakallahu, may Allah reward you all.
He reiterated that maintenance of the school will be prioritized. In Lagos, Ometere Chiedu, NTA News.
That was the news, but before we go, always remember, the girl child is the strength of our home and the future of our nation. Respect and protect her from any form of abuse. This message is from NTA Lagos, Channel 10. My name is Victoria Olabode. Good evening.
Ẹ kú àṣálẹ́, ẹ sì kú dédé àsìkò yìí.
Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí ìgbọ́ yín láti iléeṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ tó wà ní ìpínlẹ̀ Èkó. Gbẹ̀ngà Olóyèdè ni oníròyìn. Ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Iléèwé gíga fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti Ilé-Ifẹ̀ ni wọ́n ti ṣe ètò ọdún ìfilọ́lẹ̀ iléèwé gíga ọ̀hún gẹ́gẹ́ bí ọ̀kan pàtàkì ètò iléèwé gíga náà láti sàmì ayẹyẹ 60 iléèwé náà. Akọ̀ròyìn wa Jésùtàn Moses tó jábọ̀ ìròyìn sọ wípé ètò ayẹyẹ ọ̀hún ló ṣàfihàn gbígba ife ẹ̀yẹ àpọ́nlé. Wọ́n sọ púpọ̀ lọ́rọ̀ ní èdè abínibí. Ẹ jẹ́ á gbọ́.
University wa lè jẹ́ number one in the world.
Àǹfààní tó lè ṣe ó ní pé àwọn ìjọba wa, ìjọba àpapọ̀ tí wọ́n dá àwọn universities wọ̀nyí sílẹ̀, wọn ò lè ṣe gbogbo nǹkan. Àwọn alumni káàkiri àgbáyé, universities kó wà káàkiri àgbáyé, wọ́n jẹ́ ìgbòógì, nǹkan gbòógì lẹ́yìn ọgbà fún university. So èyí tá à ń ṣe náà, n tó ṣẹlẹ̀ náà ni pé a fẹ́ a tì wọ́n lẹ́yìn pé gbogbo tá a bá lè ṣe. So n tó ń fún wa lé ní ìsìn, ó fi hàn pé wọ́n fi ìmoore hàn fún tá a ti ṣe. Tí wọ́n bá dẹ̀ fi ìmoore hàn, wọ́n ní wọ́n ń fẹ́ nǹkan míì sí ni. So nǹkan tó míì tó ń fẹ́ yẹn, èyí tó ń ṣe lénìí, ó máa wú ọ̀pọ̀lọpọ̀ èèyàn lórí láti ṣe fún yunifásitì.
Àwọn tí wọ́n ti fi ìgbà kan jẹ́ akẹ́kọ̀ọ́ iléèwé gíga girama Jubril Martins Memorial School fún ti ọdún 1976 sí ọdún 1971 tí a lè pè wọ́n ní olùkẹ́kọ̀ọ́ àgbà ní iléèwé náà tẹ́lẹ̀ rí. Àwọn ọmọ ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ àgbà iléèwé náà ní ìgbà kan rí ni wọ́n ti túbọ̀ fi ọkàn ìmoore wọn hàn látàrí ẹ̀kọ́ pàtàkì tí wọ́n rí gbà ní iléèwé ọ̀hún, tí wọ́n sì wòye láti mú ìyípadà dé bá àgbékalẹ̀ iléèwé náà pẹ̀lú ṣíṣe àtúnṣe àwọn yàrá ìkàwé inú ọgbà iléèwé ọ̀hún àti ṣíṣe ìfilọ́lẹ̀ yàrá ìṣàyẹ̀wò láti lè túbọ̀ fi okun kún agbára ètò ìlànà ẹ̀kọ́ tàwọn akẹ́kọ̀ọ́ iléèwé ọ̀hún. Akọ̀ròyìn wa Omitire Ṣèdù tó jábọ̀ ìròyìn sọ wípé ní ìgbà kan díẹ̀ sẹ́yìn ni gbogbo àgbáyé ń kojú ìṣòro àjàkálẹ̀ àrùn COVID-19, èyí tó fa ìpalára bá ètò ìlànà ẹ̀kọ́. Ìdí pàtàkì ìgbésẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ àgbà iléèwé ọ̀hún tẹ́lẹ̀ rí nípa rírí wípé wọ́n ṣe àgbékalẹ̀ ìfilọ́lẹ̀ yàrá àyẹ̀wò tí yóò túbọ̀ fi okun kún agbára ètò ìlànà ẹ̀kọ́ tàwọn akẹ́kọ̀ọ́ iléèwé náà. Bẹ́ẹ̀ ni ìṣàgbékalẹ̀ yàrá ìṣàyẹ̀wò ọ̀hún láti lè rí wípé àwọn akẹ́kọ̀ọ́ iléèwé girama ọ̀hún dọ́gba pẹ̀lú ìlànà ẹ̀kọ́ ayélujára. Bákan náà tí yóò tún túbọ̀ pèsè àǹfààní fún àwọn olùkọ́ni wọn láti ní ìlànà sí ti ayédáadé. Olùṣàkóso ọgbà iléèwé ọ̀hún túbọ̀ gbé òṣùbà sàdánkátà fún ìgbésẹ̀ táwọn ọmọ ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ àgbà iléèwé náà fọwọ́sọ̀yà láti rí wípé àwọn pèsè ìlànà ẹ̀kọ́ tó jọjú fún àwọn akẹ́kọ̀ọ́ iléèwé ọ̀hún. Bẹ́ẹ̀ ni àwọn akẹ́kọ̀ọ́ àgbà tẹ́lẹ̀ rí ní iléèwé náà sọ wípé àwọn kò ní ṣẹ̀rẹ̀wẹ̀sì ọkàn nípa títẹ̀síwájú mímú àyípadà rere dé bá iléèwé ọ̀hún. Tọ̀ kò sọ́jọ́ ta sùn tají tí ò rẹni ọpẹ́ làwọn máa dú ànídáràn. Gbẹ̀ngà Olóyèdè kìyìn ire o.